Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Gbogbo ẹ̀yin àáfàá nílẹ̀ Yorùbá, ẹ súnmọ́ bí. Gbogbo yín pátá ni mo fẹ́ bá lẹ́jọ́ orin. Mùsùlùmí ni mí ni mo ṣe ń kọ lẹ́tà orin ewì ránṣẹ́ sí gbogbo ẹ̀yin àáfàá. Ẹ̀yin àgbà àáfàá nílẹ̀ Yorùbá, ẹni Ọlọ́run òdodo la mọ̀ yín sí. Ẹ má ṣe já àwọn àṣẹ̀ṣẹ̀jáde akàn kí wọ́n sọ yín di sátáláìtì nígboro, kí wọ́n wá sọ yín di sinimá jagunjagun táráyé ń pé wò lẹ́sẹ̀ ọ̀nà. Ẹ̀yin ti gbéṣẹ́ Olúwa lọ́wọ́. Ẹ má ṣe já àwọn aláìní mọ́ dá sí ọ̀hún lójúdé. Ṣé kí wọ́n lè lórúkọ, kí wọ́n lè dá wọn mọ̀ nígboro ní ẹ ṣe fẹ́ fi tiwọn sọ yín lẹ́nu. Ẹlòmíì òkèwú yọrí lẹ́yìn àáfàá rẹ̀, ó bọ́ sórí ayélujára ń ṣe wàásù. Ẹ̀yin àgbà àáfàá nílẹ̀ Yorùbá, ẹ̀jọ́ yé wọn ni wípé yàgò lọ́nà jẹ́ wọ́n rí mi. Olúwa ìṣètọ́jú ọ̀fẹ́ ni ọ̀hún hàn fáráyé. Kí ló dé tí wọn ò tẹ̀lé lànà tẹ̀yìn tó jẹ́ pé búbú ni wọ́n ń búra wọn? Ẹ sì rò pé bólúwa bá fi tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ òun níṣẹ́ ńlá Muhammed, inú rẹ̀ lè dùn sẹ́yìn àfáà. Iṣẹ́ tẹ̀yìn àgbààgbà àfáà ti jẹ́ síwájú, ara rẹ̀ ló tún ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí o. Kéwù tí wọ́n ti ń ké tọ́yẹ kẹ́ máa fi dáná sábẹ́ àwọn ìjọba kọ́pọlọ wọn ó lè máa hóye. Wọ́n fi yẹn lẹ̀, wọn ò ṣe, ara wọn ni wọ́n ń bájà lórílẹ̀‐èdè. Ó ṣe é ebi ló nílùú kì í fẹ́ ó tú ni. Èèyàn tó bá yẹ ká bá níbi ọgbọ́n, tá a bá níbi àgọ̀, yóò dùn yàn dé góńgó. Ẹjọ́ máa yé wọn pé bóníṣẹ́ ńlá ṣe jíṣẹ́ ti ẹ̀kọ́ nù, kí wọ́n lọ sọ́ra wọn, kí wọ́n pààrọ̀, kí wọ́n pọ̀dọ̀fin inú wọn, kí wọ́n ronú wọn nígbà méjì. Èmi òjò ìwọ òjù mi ni wọ́n fi ń díjà álẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kéwú tí mo ké òkè láta ni wọ́n sọdógún yánpọnyánrin. Níjọ́ Olúwa ti dáyé tó ti ṣẹ̀dá àwọn èèyàn ló ti ní a máa jura wa lọ nínú ọgbọ́n, nínú làákàyè. Ìyẹn ọ̀wá tó ń tọ́yẹ kó fariwo lórí social media tí wọ́n fi wá ń sọra wọn lóko ọ̀rọ̀ ńláńlá. Bí lágbájá bá jẹ́ wúrẹ́, ó yẹ kí tàmẹ̀dù ọ̀jágùtàn ni kíkọ́ wa ó lè débi tí wọ́n ń lọ. Àwọn ọ̀hún kan náà lọ́sọ̀ ẹ̀yìn àgbààgbà fáàdẹ́ni yẹ̀yẹ́ lọ́wọ́ ẹlẹ́sìn míì. Ẹ jẹ́ wí fún wọn kí wọ́n ronú pìwàdà ní kíákíá. Ọ̀tẹ̀ tí ń fi sílẹ̀ tí ń pàlàpàlàpà ò lè ràn wọ́n lọ́wọ́. Ṣé bí wọ́n ṣe bá a lọ́wọ́ àwọn àáfàá wọn nù tí wọ́n kéwú lọ́wọ́ wọn? Ọ̀rọ̀ Ọlọ́run ni kí wọ́n tẹ̀lé, kí wọ́n jáwọ́ nínú ogun wúlàwúmọ̀. Ìlú lé, ọjà gbówó lérí, àbí tí ń lọ lórílẹ̀‐èdè yìí ọ̀kàn wọ́n kọ́. Kéwú tiwọn tí wọ́n ké tó yẹ kí wọ́n fi dáná sábẹ́ àwọn ìjọba, kí wọ́n finá mọ́ wọn lápẹ́, kí wọ́n ti wá sí ọ̀rọ̀ báwọn òṣèlú létí, kí wọ́n lè mọ tí wọ́n fẹ́ dé bá ní sàréè. Ẹ̀yin ọ̀mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń bára yín jàun, ìdùnnú wọn ni. Àgbọ̀nrín yín tó sòpá, ìdùnnú aládẹ́lẹ́jẹ́ báwọn ìjọba òṣèlú. Bọ́ọ̀dì òdùn bí ìgbẹ́ nílùú dá ẹjẹ́ jí lójú oorun. Ohun tí ó kàn wọ́n lọ́wọ́ kàn wọ́n lẹ́sẹ̀ ní ń dá sí. Wọ́n ru tẹni ẹlẹ́ni lérí, wọ́n gbé tiwọn kalẹ̀ lérò náà. Awuyewuye ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lẹ́yìn ikú arábìnrin Egbin Ọ̀run. Ẹni ẹlẹ́ni kú táìkú, àwọn ń kanra wọn lábùkù, kí ló dé? Àṣegbani lójú tọ́mọ ẹ̀pọ̀n fòyọ lábẹ́ aṣọ. Ẹ wí fún wọn pé ṣé ń bẹ nínú ẹ̀sìn tí wọ́n fẹ́ ṣe, kí wọ́n fẹ́ gbin ọ̀run lọ́rùn lẹ̀. Ìdájọ́ èèyàn ò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Ọwọ́ Olódùmarè nìdájọ́ kún sí. Ohun tí kò wá bá rí ó ṣe, kálukú ní ó lọ jábọ̀ fọlọ́run ọba tó dá wa. Ẹni tó mọ̀nà àtẹni tí ò mọ̀nà kọ́ wá ní ó lajú ródodo ní sàárè. Ìbànújẹ́ ńlá ló jẹ́ báwọn àfààní ń gbógun tira wọn lórí ikú arábìnrin Egbin Ọ̀run. Àwọn tó jẹ́ Kírísítẹ́nì gan òdùn pínpín. Kí ló dé, kí ló ṣe tó ṣe páwọn àfáà lọ́wọ́ sọ̀rọ̀ ń di yánpọnyánrin? Ìgbà tí ń bẹ láyé tó yẹ kí wọ́n ti wáàsí tó gbóná bọ̀ létí bóyá ó lè padà sínú ẹ̀sìn. Wọn ò ṣe bẹ́ẹ̀, ọwọ́ á kú tán. Kálukú wọn wá ń dá fátíwá lẹ́yìn ikú ẹ̀, kí ló dé? Lámilámi ẹjẹ́ sọ́milá kẹ́ mọ́ bá jẹ̀bi níwájú Olúwa. Ẹ filẹ̀ pẹ̀lú Ọlọ́run, ẹjọ́ Olúwa ó ṣèdájọ́ ẹ̀. Idris Ọlárẹ̀wájú Bobrisky ń bẹ láyé o, ó ń bẹ láyé kéèkú. Wọn.
Bá rí nínú àwọn àfọ́ ọ̀hún kọ́ lọ ti wáàsí tó gbóná bọ̀ létí. Kàkà bẹ́ẹ̀, níṣẹ́ náà lọ́ọ́ ṣàdúrà yẹ̀yẹ́ nílé rẹ̀ níjọ́sí. Tó bá wá dàgbà tó dògbò, tó lọ kú lórí ìṣesí ọ̀hún, gbogbo wọn á tún wá jáde pé Bobrisky náà ṣayé eré. Báwọn kan ti ń dá fátíwá tiwọn lọ́wọ́ ọ̀tún, àwọn kan máa dá tiwọn náà nítòsí. Ẹ̀yin àgbà àfáà tẹ́ fẹsẹ̀ rinlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ pé gbogbo wọn, ẹ ṣe wáàsí fẹ́ni tí wáàsí bá tọ́ sí. Ogun tí ń bára wọn jàun, ìyẹn kọ́ ló lè kó wọn yọ. Oníkété ọ̀fìn, ọlákété ọ̀fìn, sékété nìkan ló wà lọ́fìn. Wẹ́ẹ́, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ oníṣẹ́ ńlá ni. Òní lọ láìrí gẹ́gẹ́ bó ṣe pọ́rọ̀ ọ̀hún á rí. Wọ́n ní bópin ayé bá ti ń dé, kéèta ó sì máa fàárín àwọn àáfàá ṣe bùgbé. Ohun tẹ́ ẹ ti gbọ́ ebó sì yẹ yàgò fún kẹ́ ẹ lè rójú rere Olúwa. Ogun àìwítẹ́lẹ̀ ni kì í parọ́ tó bá ní làákàyè. Ẹ jáde, ẹ ṣe wáàsí fáwọn èèyàn, ẹ fẹ̀lẹ̀ pèpè sínú ẹ̀sìn. Oníṣẹ́ ńlá ọ̀bẹ nìkan jà kó tó kú. Pẹ̀lú sùúrù àtọ̀yàyà lóníṣẹ́ ńlá sì fi jíṣẹ́ Olúwa. Olúwa bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ rẹ̀ àti gbogbo àwọn sàábé tẹ́jọ jíṣẹ́ Olúwa náà nínú ẹ̀sìn. Bàbá wa Alhaj Muideen Ajani Bello, bàbá wa Alhaj Muideen Ìmáàmù Àgbà Ọ̀fà ńkọ́. Ẹ jẹ́ kí bàbá wa Alhaj Sheikh Buhari ọmọ Musa náà ó gbọ́. Bàbá wa Sheikh Akéwùgbà Gold nílẹ̀ Ìbàdàn. Bàbá wa Sheikh Moshood Ọládẹ̀jọ Àlì, ìmáàmù àgbà gbogbo lẹ̀dó pátápátá, tó fi dórí bàbá wa Ọlọ́run ló mẹ́rú ẹ̀ nílùú Ẹdẹ. Bàbá wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn àgbààgbà àfáà nílẹ̀ Yorùbá tí ń lè dárúkọ, ẹ ṣèpàdé lórí awuyewuye tí ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn. Gbogbo àwọn àfáà tó bá ń dá yánpọnyánrin sílẹ̀ lórí social media, ẹ pè wọ́n, ẹ bá wọn ní gbólóhùn, ẹ tù wọ́n nínú. Ogun tí ń bẹ nílẹ̀ ọkọjọ́ ogun kẹ́sì máa dojú ìjà kọra wọn. Ẹ jẹ́ àjọ gbógun tàwọn ìjọba olóṣèlú kí wọ́n yé fara ní gbogbo ọmọ Nàìjíríà. Báwa akéwì bá ti ń sọ̀kò ọ̀rọ̀ lù wọ́n, tẹ́yìn àfáà mú wọn lọ sínú ìrìn àjò ẹ̀mí, ẹni tó máa yọ lórí burúkú ò lè tó nǹkan nínú wọn. Ìgbà tá a dákẹ́ tá a sọ̀rọ̀ lù wọ́n ni kó wá àwọn náà ò ṣe bìkítà.